Ah, mo tiẹ̀ ti rí changes nínú life ẹ̀. Àbí wọn náà kọ́, ó ti change pouch ẹ̀, wọn náà ti ń lo pouch sí fóònù.
Ó ṣe fún ẹ.
Ó ṣe fún yàrá ìjà ẹ̀. Ó ṣe fún àwọn mọ̀lẹ́bí ẹ̀.
Tí má ti fún ẹ lówó, ṣe bó ti tó wà fún mi fóònù mi?
Mi ò lè rojọ́ o.
Tí má ti fún ẹ lówó, ṣe wà fún mi fóònù?
Ọ̀gá, fún mi lọ́wọ́, máa lọ mi ní fún pàjáre. Mélòó mélòó ru yín ni mo ti pààrọ̀, máa lé ẹ̀dànù bọ́ta sí òkú níbi lọ.
Àsọtán ọ̀rọ̀.
Sọ. Àbújá wọlé. First front.
Ṣé o fẹ́ gba owó àbò o fẹ́ fa wàhálà?
Bẹ́ẹ̀ni ló kọjá ní.
Bẹ́ẹ̀lì kọ́.
Bọ́ńdù.
Bọ́ńdù ni. Wo owó yìí, owó olówó ni wọ́n fi dájọ́ ni. Mo fẹ́ yánú ẹ̀ fún ẹ ni.
Wọ́n kẹ́ ti ń gbàjọ. Kó wá.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ.